Aminat Adéyínká ọmọ Adékọ̀yà, n ò pè é fúkú, bẹ́ẹ̀ n ò pè é fárùn. Mo fẹ́ jíṣẹ́ tí Tiny Babe Nails Abiodun Olórí Ibrahim aya àbúrò rẹ̀ rán mi ni. Ó ní kí ọlá wá báńkì wá bá ń kẹ́gbọ́n ọkọ mi, gist partner mi ni, ẹ̀gbọ́n ọkọ bí ọmọ ìyá mi ni, àpọ́nbẹ́pọ̀ rẹ oníwà tútù bíi àdàbà, aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Ọdọọdún ní sápẹ́rúwé o, ọdọọdún lẹ́wà wà, ọdọọdún ló máa bẹ ẹwà rẹ ní dòbu. Ọmọ Adékọ̀yà, kó pẹ́ láyé o, kó fọwọ́ pawú, kó fèrèkì jòbì. Ikú níbẹ̀ lóde aya fún ọ, àrùn níbẹ̀ lóde aya fún ọ, ìdágìrì níbẹ̀ lóde aya fún ọ. Ọdún yìí ti ń lọ sópin ò ní bọ́dún lọ tọmọtọkọ tẹbí tará. Abíọ́dún ní kí n kì ẹ́ kórí ẹ wú o. Ó ní délé àwọn bàbá rẹ̀ níjẹ̀bú Igbó, ọmọ olówó òdùrú, ọmọ ajífepé ṣeré, ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin, ọmọ balógun dòdò ń dáwà, ọmọ ajímúdà, ọmọọba abógun, ọmọ adúró ṣìgìdì kóògùn ó jẹ́ ògùn tí ò jẹ́ ọwọ́ olóògùn ló gbé ará oríwù aṣàlẹ̀jẹ̀jẹ̀ bí ẹni òróbìnrin rí bẹ́ẹ̀. Aya ń bẹ nílé bí ogún bí ọgbọ̀n, kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, itọ́ Ìjẹ̀bú owó, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ní í ṣe. Ẹ̀yin lẹ́kọ́ náwó dọ́là kóyìnbó tó kówó dé. Adéyínká o, ò ní fọdún èyí ṣàṣemọ ìgbà ọdún 1 minute.